Yẹ ọsọdún eléyìí o kò ní í jáse mọ́. Òjòjò wá ní ìṣòwò kó mọ́ lè nájà kòkòkò làrọ̀ tá a lè ó mọ sí apárí ó sì mọ ká. Àbọ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọmọ ọlọ́jọ́ bí o, Abdulganiu Síjúadé o. Àkànjí, torí ọ̀pọ̀ ló fẹ́ ṣerú èyí tí wọ́n sí láyé àfihàn wọn. Abdulganiu wá fi ń gbórúkọ Olódùmarè, ọba Gani Yẹlàtì, ọba láàánú, ọba oníwọ́, ọba tí gbogbo ọpẹ́ yẹ, ọba tó ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ là ń bọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Abdulganiu, ó ti wá sọdún eléyìí, olóníjó fèyí ṣàṣemọ́ òní káwọ́ lórí fẹsẹ̀ jẹlẹ̀ lágbára Olódùmarè ọba. Ohun gbogbo tó ti fàláfíà kójọ, orí oníjó tàwọn nígbàjọ. Ọmọ ọlọ́ba àjìní, ọmọ ọlọ́ba àjìní, ọmọ àyíkíní bọmọ lẹ́nu, ọ̀bànjá, ọmọ àṣẹlókè, ọmọ kẹ̀ǹgbẹ́ kúdú kúdú orí ọ̀pẹ wọ̀nyí ní bẹ́ẹ̀bẹ́ẹ̀. Àkànjí o, ọmọ kẹ̀ǹgbẹ́ jákèǹgbẹ́ so ee. Ọmọ ọlọ́ba àjìní, ọmọ ọlọ́ba àjìní, ọmọ àyíkíní bọmọ lẹ́nu, ọ̀bànjá, ọmọ àṣẹlókè, ọmọ onírèké àgbẹjọ́ ṣe bí wọ́n ní mo mú kí n hun. Àkànjí o, ọ̀bànjá ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ò mẹ́mú. Ọmọ ọlọ́ba àjìní ṣe bẹ́ẹ̀ pẹ̀yìn òmògùrọ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. Àkànjí ọkọ Fátímọ̀, ọkọ Kàfáyàtì, ọ̀nà tó ró tí wọ́n ń bẹ lórí ọ̀pẹ yìí wọ́n kọ́ kínní ṣe níbẹ̀ nínú ilé bàbá tó yọ ọba àmọ̀pọ̀ onílùú wòrò, ọmọ kèǹgbèjá kèǹgbèso kèǹgbèsókun rẹ̀ kan lẹ̀ lọ́nà ọba. Ọba àmọ̀pọ̀ onílùú wòrò, bí mo bá relé àwọn bàbá rẹ̀, gbogbo ẹ̀ ló ti dáadáa. Àkànjí o, Àkànjí o, Àkànjí ọmọ Ajíbóyè nílé ọlọ́ba àjì ní ọmọ ajíkíní jíkíní jíkíní bọ́mọ lẹ́nu, ọ̀bànjá ọmọ àṣẹ lókè. Mo gbọ́ kì nílé, mo gbọ́ kì lóde. Bàbá yín níbi ọba ṣẹgbẹ́ olè lọ́ba Àkànjí, wọ́n ní àṣẹgbẹ́ ajínigbáṣe. Àkànjí ọmọ Ajíbóyè, kàkà sí ṣẹgbẹ́ olè lọ́ba, ẹgbẹ́ ajínigbáṣe lèmi ò sì mọ̀ ṣe. Ọmọ lọ́ba àjìní àyíkíní ọmọ lẹ́nu, ọmọ kèǹgbèjá kèǹgbèso kèǹgbèsókun wẹ́mú dẹ́. Ọmọ lọ́ba àjìní o, ìwọ lọmọ kèǹgbè kúdú kùdùkùdù orí ọ̀pẹ wọ̀nyí. Bàbá yín pé kí ní bẹ́ẹ̀nbẹ́ ẹmu funfun ní bẹ́ẹ̀nbẹ́ nínú ilé àwọn bàbá rẹ̀. Àkànjí o, èyí tó jálulẹ̀, èyí tó jálulẹ̀, eléyìí tó jálulẹ̀ ló já làrán, èyí tó já làrán ló jánú àgbẹ̀ lọ́ba nínú ilé àwọn bàbá rẹ̀. Èyí tó bọ́nú àgbẹ̀ lọ́ba ló dọ́wọ́ àdẹ́mu, èyí tó dọ́wọ́ àdẹ́mu ló dọ́wọ́ ọba lọ́ba nínú ilé bá, nínú ilé bá, nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Èyí tó dọ́wọ́ ọba lọ́ba, ọmọ lọ́ba abẹ́dún, máa ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Èyí tó dọ́wọ́ ọba lọ́ba, mo lóhun náà ló dọ́wọ́ olórí, ọ̀nà ló dọ́wọ́ olórí láàfin ọba jálẹ̀ ọmọ ṣẹ lókè. Èyí tó dọ́wọ́ olórí láàfin ló dọ́wọ́ olóyè lọ́ba nílé bàbá tó bí ọlọ́mọ àgbà. Èyí tó dọ́wọ́ olóyè lọ́ba ló dọ́wọ́ yá àgàn nínú ilé àwọn bàbá rẹ̀, ọba jálẹ̀ ọmọ àṣẹ lókè. Àkànjí o, mo ní bó o ṣiṣẹ́ ọlọ́rọ̀ lọ́ba, bó o ṣiṣẹ́ ọlọ́rọ̀ lọ́ba, ò ṣe jẹ́ àṣiṣẹ́ kọ̀ọ̀rọ̀. Àkànjí ọmọ lọ́ba àjì ní ò ṣe jẹ́ àṣiṣẹ́ kọ̀ọ̀rọ̀ wọ́pọ̀ sí nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ sílẹ̀ aráàlú olówó náà. Ọmọ lọ́ba àjì ní o, Abdulganiu ọmọ Ajíbóyè, ọba sí nílé ará ìlú olówó náà. Bàbá yín dé, owó yakunlé, owó yakunú oko, mọ̀kọ́ ọjà, mọ̀kọ́ ọ̀yálá, mọ̀ gbọ́ nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí.
Ọgbọ́n lẹ́yìn wù ní lọ. Ọmọlọ́ba àjìn ní mọ́ gbọ́. Ọmọlọ́ba abẹ́dú ṣé mọ́ ní sólọ́nà ọbẹ̀ ń. Àkàlà kó sùn wọn ká àyà nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹyẹlé ọba ń jákòsù lẹ́sẹ̀ ó dá tapá sí. Ni wọ́n ṣe mọ̀ bóyá ẹyẹlé sóge àbí òṣoge. Ọkọ̀ Fátímọ̀, ọkọ̀ Kàfáyà o, ìwọ mọ̀ pé ẹni ọba ń jábá fọwọ́ bàbí ọba lóyún ọmọ tán lára olúwa rẹ ni. Ọmọlọ́ba abẹ́dú, ẹni ọba ń jábá fọwọ́ bàbí ọba lóyún ọmọ tán lára olúwa rẹ ni. Ọmọ onírẹ̀kẹ́ àgbẹjọ́, wọn ni owó àjọyè, wọn ni owó àjọyè, wọn ni owó àjọyè lọ́ba ọyọ ṣẹ̀ṣẹ̀. Ọba ń já ọmọ ọ̀rọ̀ lọ́ba. Ẹ máa pé ẹ bá mi kákan jí ọmọ.
Bóyè tó gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Ọmọ ògbólógbò àgbàdo tí yí padà sí dẹ̀kọ̀ yangan. Ògbó la ti ń jiyàn, ògbó náà la ti ń jẹ̀ka. Ká tó fẹ́ kọ́ yangan lé. Ẹ mọ̀ pé Ògbómọ̀ṣọ́ nílé mi o.
Èrò bá mi ká lọ.
Ògbómọ̀ṣọ́ nílé mi o.
Èrò bá mi ká lọ.
Òwúrọ̀ dànù bàbá mi o.
Èrò bá mi ká lọ.
Akíkanjú Ẹ̀yin eléni. Orere gbogbo lé ẹ̀yin eléni. Ẹ̀ ní fàìsàn ló gbà. Àkànjí, lọ́jọ́ yìí, lọ́jọ́ ẹ̀yẹ àwọn ọmọ rẹ̀. Wọn nífẹ̀ẹ́ lomi ìṣe ọ́. Wọn nífẹ̀ẹ́ lomi ìrọ́pò rẹ̀. Lágbára Olódùmarè ọba. Àkànjí ọmọ ọlọ́ba Àjìní. Ọmọ ayíkí ní bọmọ lẹ́nu. Ọ̀bànjá. Ọmọ àṣẹ lókè. Ọmọ kèǹgbè já. Kèǹgbè so. Kèǹgbè sókun ẹmu dẹ̀rẹ̀ lọ́nà ọba. Ọmọ kèǹgbè kúdúkùdú kúdú orí ọ̀pẹ wọ̀nyí. Àní kí ní bẹ́ẹ̀bẹ́. Bàbá yín pé ẹmu ní bẹ́ẹ̀bẹ́. Ọkọ Fatima. Ọkọ Kafayat. Àkànjí. Abdulganiu. Ọmọ Ajíbóyè sọ ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Bàbá yín pé ẹmu funfun níbẹ̀ níbẹ̀. Èyí tó jálulẹ̀. Èyí tó jálulẹ̀. Òun ló já làrán. Èyí tó já làrán ló jánú àgbè lọ́ba nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ lọ́ba Àjìní. Èyí tó jánú àgbè lọ́ba ló dọwọ́ àdẹ́mu. Èyí tó dọwọ́ àdẹ́mu ló dọwọ́ ọba náà ọba nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èyí tó dọwọ́ ọba lọ́ba ló dọwọ́ olórí láàfin. Èyí tó dọwọ́ olórí láàfin, òun ló dọwọ́ àwọn olóyè nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Èyí tó dọwọ́ olóyè láàfin, òun náà ló dọwọ́ ìyá àgàn nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọba ìjà ọmọ àṣẹ lókè. Àkànjí, pẹ̀kúpẹ̀kú àbáyé tí mọ́ báyìí wù mí. Gbèrègèdè láyédọ̀gbọ́n lẹ́yìn wù ní lọ. Mọ̀kọ́ ọ̀já ńlá. Mọ̀kọ́ ọ̀já. Mọ̀kọ́ ọ̀já ńlá. Mọ̀kọ́ ọ̀já. Ọba mọ̀pọ̀. Onílù orò. Bí bá rẹ̀ ní àwọn bàbá rẹ̀. Gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ọmọ bó o ṣiṣẹ́, ó lọ́rọ̀ lọ́ba. Bó o ṣiṣẹ́, ó lọ́rọ̀ lọ́ba. Àkànjí, ọmọ bó o ṣiṣẹ́, ó lọ́rọ̀ lọ́ba. Ọmọ Ajíbóyè, bó o ṣiṣẹ́, ó lọ́rọ̀ lọ́ba. Ò ṣe jẹ́ wá ṣiṣẹ́ kọ́ọ̀rọ̀ ó pọ̀ sí. Ìyá mi Kàfáyá, ìyá mi Fátímọ̀, ẹ mọ̀ gbọ́, ẹ bá ń bí ọmọ ọlọ́ba Àjìní, wọ́n láwọn ò mẹ́mú. Ọba jẹ́ ẹlẹ́yin òun ògùrọ̀. Ọ̀nà tó rántí ibẹ̀ lórí ọ̀pẹ yìí ń kọ́, kí ni bàbá yín lọ ṣe níbẹ̀? Àkànjí, mo ní ọ̀nà tó rántí ibẹ̀ lórí ọ̀pẹ yìí ń kọ́, kí ni bàbá yín lọ ṣe níbẹ̀? Ọmọ ẹ̀yà tí í ṣekú pẹ̀mú kèǹgbè sókun ẹmu dẹ̀rẹ̀ kálẹ̀ lọ́ba. Ọmọlọ́ba Àjìní, bí bá rẹ̀ lé àwọn bàbá rẹ̀, gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ọmọ onírèké àgbẹjọ́. Ọ̀bànjá. Ọmọ abisu taki taki nínú oko, ọmọ abọ́ lẹ̀lẹ̀ ní àébè. Ọ̀bànjá ọmọ sẹ̀lókè mọ́ gbọ́. A ní sọ́ba eléyìí lẹ̀ ń wí, ọba tí ò súnlẹ̀ tó jórí ẹni ní gbé. Ọmọ abisu taki taki nínú oko. Àkànjí, mo gbọ́ kì nílé, mo gbọ́ kì lóde. Bàbá yín wọ́n níbi ò bá ṣẹgbẹ́ olè lọ́ba, àṣẹgbẹ́ ajínigbáṣe. Àkànjí ọmọ Ajíbóyè, ọmọ ọlọ́ba Àjìní, ọmọ ọlọ́ba Ọbẹ̀dú, kàkà kí èmi wá ṣẹgbẹ́ olè lọ́ba, ẹgbẹ́ ajínigbáṣe lèmi ó sì yá ṣe. Àkànjí, kàkà kí èmi ó jalè olè ló bá ọmọ jẹ́. Kàkà kí n ṣẹgbẹ́ olè lọ́ba nílé yín, ẹgbẹ́ ajínigbáṣe lèmi ó sì ṣe. Nílé ọlọ́ba Àjìní, ajíkíní, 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 ajíkíní bọmọ lẹ́nu, ọ̀bànjá ọmọ sẹ̀lókè.
Oge. Ọmọ Ajíbóyè, mo ti ní pẹ̀kúpẹ̀kú báyìí tí mo báyìí wù mí. Pèrègede láyédọ́gbọ́n lé yín wù ní lọ. Ọkọ Fátímọ̀, ọkọ Kàfáyá, ọkọ Fátímọ̀, ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété, Ògbómọjúgù, Ògbóṣẹ́gíṣẹ́gí. Àní bẹ́ẹ̀ bá fẹ́ wọn l'Ògbómọ̀ṣọ́, ìlú ọlọ́lá ni Ògbómọ̀ṣọ́ láyà mi. Bẹ́ẹ̀ bá fẹ́ wọn l'Ògbómọ̀ṣọ́, ìlú ọlọ́lá ni. Ọmọwùmí, aya Àkànjí, ọkọ Pẹ́yẹmí, ọkọ Fátímọ̀, àní bẹ́ẹ̀ bá fẹ́ wọn ní Kírun Àgùnbẹ́, ìlú ọlọ́lá, ìlú ọlọ́rọ̀ ni Ìkírun Àgùnbẹ́ láyà mi. Àfà Ọlọ́bà, ohun gbogbo tó ti wá fi àlàáfíà kó jọ, orí oníjó ta wọ́n ní gbàǹjo. Ò gbọ́ mi bí? Mo ní ohun gbogbo tó ti fòógùn kó jọ, ohun gbogbo tó ti fà àlàáfíà ara kó jọ, orí oníjó ta wọ́n ní gbàǹjo. Olè ara ò ní jà ọ́, olè ẹ̀mí ò ní jà ọ́, olè ara ò ní jọmọ, kò ní jáyà, olè ẹ̀mí ò ní já gbogbo yín lágbára Olódùmarè ọba. Àfà Ọlọ́bà, mo ló ti wá ń dùn, ó ti wá ń dán. Èdùmàrè ò ní fi kíkan sọ̀rọ̀ rẹ̀. Ẹ sọjọ́ bí èyí, orí oníjẹ ẹsẹ̀ yìí láṣẹ mọ́. Bàbá wa bí yín pé ta ní kọrin ewì iṣẹ́ tí ẹ̀yin. Àṣàkẹ́ Akéwì ń lè mí jẹ́ Kẹ́mi Sọ́lọ́ ọmọ Akíntọ́lá. Àṣàkẹ́ Ògbín ni mí gba jùmọ̀ ọmọ Òkè Ìbàdàn. Àní bẹ́ẹ̀ bá wà mí débàdàn, bẹ́ẹ̀ ò bá ti bá mi, Àṣàkẹ́ wà nílé ọmọ náà o. Bẹ́ẹ̀ bá wà mí débàdàn, bẹ́ẹ̀ ò bá ti bá mi, Àṣàkẹ́ wà nílé ọmọ náà o. Àmọ̀dé mú jọjọ ọjà rẹ̀.